Sọ fún mi pé kò sọ́kọ ẹ lé torí ẹ̀ ló sáré bọ̀ wá, so jẹ́ ká ṣe
Ẹ wọ́n mọ̀ pé mo ti marry now.
Nígbà tó má rí nǹkan kò ní bá ṣe jọ ń ṣe kó tó tó má rí.
Ẹ gbà yẹn nìyẹn.
Ọ̀gbẹ́ni, má fún mi sórí ìjà yìí, yóò ń gbogbo ẹwà tí mo wá láàárọ̀ ìjà yà.
Oya, oya, dà wọnú ilé lọ.
Ah, wọnú ilé kò sí ibi táwa yìí, no make sense, kò nídìí ká wọnú ilé.
Kí ló dé?
Nídìí ká wọnú ilé. Ọkọ ẹ, ah, kí ló dé tọkọ ẹ ń dé by this time?
Kò yé mi.
Ah, ó lè sọ fún mi kọ́kọ́ ẹ burú, ó yà wọ́n náà.
Ó burú gan. In fact gan, week ìtaṣẹ̀ ló tọ́ yìí, ó pa àwọn 20.
Kí la máa ṣe sí? Kí la máa ṣe sí? Ah.
Ọkọ mi ti dé, gbogbo nǹkan tí màá ṣe, ó mọ̀ kó sùn lọ, sùn lọ, sùn lọ.
Kí n sùn? Ah, kí n sùn? Tí èmi bá mi, èmi bá mi. Ah, kò kò
Hello? Ah. Ah, bẹ́ẹ̀ni.
Ee, báwo ni?
Mo wà, ẹ káàbọ̀.
Ah, ẹ kú lé o.
Báwo ni journey yín?
A dúpẹ́.
Mo bí a ní ẹ máa pẹ́ ń bẹ̀ ni.
Ọlọ́run, àwọn tí mo bá ṣe business yẹn ni. O believe wípé wọ́n kàn waste time níbẹ̀ yẹn ni, o dẹ̀ ní láti dúró nítorí ẹ̀ mo fi ń bọ̀ lé. Báwo ni gbogbo ẹ̀? Ta ló sùn yìí?
Ọmọ wa ni.
Kí ló ṣe?
Tíṣà ìmú wá láti school pé ó strong kan tó fà ní.
Ó ṣù ọ́.
Ẹ tí ẹ jẹ́ kó sùn, jẹ́ kó sùn.
Ó strong.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ náà ló ń pè mí yìí. Ah. Hello, àǹtí wa.
Hello, sir.
Báwo ni?
Ah, mo wà sir. Ẹ dẹ̀ ṣẹ̀ mí o, kí ló tẹ̀sí fún ọmọ mi lówó oúnjẹ láàárọ̀? Kí ló ṣẹlẹ̀?
Ah, ọmọ mi.
Abẹ́ni sir.
Ṣé bóun náà ní kó ara ẹ̀ ò yá ń bí báyìí?
Ẹ jẹ́ gbé fóònù fún un pé ó bá yín sọ̀rọ̀.
Ẹ gbé fóònù fún, ẹ gbé fóònù fún.
Hello, Daddy.
Hello, baby mi.
Daddy, I'm hungry.
You're hungry?
Yes, Daddy.
Okay, I'm coming, I'm coming. I'll come bring food for you, okay?
All right, Daddy.
Mo sọ pé ọmọ mi wà school.
Ẹ kí ló yẹ tíṣà wa sọ?
Táwa lè lè.
Proper ni.
Ah, ẹjọ tó lọ, plumber ni wọ, plumber ni èmi ni mo wá ṣe plumber, èmi ni mo wá ṣe plumber nílé.
Ṣé ọmọ mi bàjẹ́ ní tí mo fi gbé plumber?
Ọmọ tó ṣẹlẹ̀ ní pé plumber ni mo wá ṣe.
Wọ́n daṣọ bójú.
Ẹ mọ̀ ẹ mọ̀ ẹ
Ẹjọ́, ẹjọ́,
Ẹ bá ẹ bá
plumber.